Oríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ẹ wá gbà mí.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Èmi ni wọ́n ń pè ní Bìrìsì, aka Èṣù náà fẹ́ bẹ́ẹ̀ gbé oníkòsáyè bó jẹ́ góńgó orí imú apartment ní fèṣù.
Kí ló ń jẹ́ Bìlísì?
Ṣó rò pé ó easy?
Ẹ bóde, bàbá òṣì tó bímọ ọ̀ràn.
Ṣé tí ọkàn bá lọ Gucci perfume kọjá sí, ṣé òun ò ní gbóòórùn?
Wọ́n bí ẹ̀yàn.
Ẹkún wa ti tán, ìyá wa ti tán, orí ayọ̀ ló yẹ ká máa kọ.
Yóò lọ kó lọ, ìgbà tí ó lọ, kí ló ṣe?
Ọmọ ọ̀ràn kíran, ọmọ tí wọ́n fi ń ṣépè fún ọmọ tí ẹ bí, ẹ bá mi pè jáde.
Ṣó ti kú ni?
Kò kú, ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Mo sọ fún DJ pé kó máa bá mi dárúkọ yín pé ọmọ bàbá tíṣà, ọmọ bàbá tíṣà. Èmi àti yín àti di ọ̀sán àtòru báyìí gbọdọ̀ fojú kanra wa.
Wàhálà ńlá gidi ti ṣẹlẹ̀ báyìí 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 o.
Kí ló ṣẹlẹ̀? Tí bá pakuru mọ́ yín, ẹ máa mọ̀ wípé mi gan fúnra mi gan mo ti fi orí gbálẹ̀ láti kékeré.
Tí a bá ń fẹ̀jú tòótọ́ láti bímọ o, ẹ bẹ̀rù ọmọ gbàjẹ́ ń sinmi.
Bí mo ṣe ń wo Kàsálí yẹn báyìí, òkú ayé ni.